Please subscribe to Face TV Africa.
Kò lè wà confidence wa báyìí o. Ibi là ń lọ
Lọ́kọjà là ń lọ. Ó ti lọ inú bọ́ọ̀sì.
Tábà ti dé end.
Ẹnì kan máa bọ́lẹ̀ ní mọ́tò inú bọ́ọ̀sì. Lọ́kọjà là ń lọ.
Ọdún táyà kan ti lọlẹ̀. Àwa máa bọ́lẹ̀ ní. Dẹ́rẹ́bà, dẹ́rẹ́bà, àwa fẹ́ bọ́lẹ̀ bí. Ẹ jẹ́ ká bọ́lẹ̀.
Alọ lẹ́yìn alọ alọ alọ. Ẹyẹ alọ ni wà alọ alọ jẹ mi. Ó yá lọ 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 lọ. Wọ́n mi yọ wọ́n máa bá ẹ bá mi ní mọ́tò. Lóògùn ọ̀fẹ́. Igi àdúgbò. Mo ti lọ mọ́tò. Mo ti lọ mọ́tò.
Please subscribe to Face TV Africa.